Àkọ́kọ́, irú kí wọ́n tó ṣe wáàsí yẹn, ó yẹ ká gbowó ìkònà fún wọn. Àmọ́ arìnmárìn ìdọ̀tí ni wọ́n, torí pé kí ni bọ́ọ̀ bá wá bí lẹ́nìí, wọ́n á jẹun. Owó tá a dẹ̀ fẹ́ fún wọn kọ́ ni owó tó fi wá bí lẹ́nìí, torí tọ́lọ́run tànàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Bàbá wọn láṣojú ní ẹ̀jù yìí lọ, kẹ má má bínú torí tọ́lọ́run tànàbí wa Muhammad. Owó ìkònà wọn lẹ́kítọ́rà méjèèjì, wọ́n ní ká fún wọn ní 50 50,000 kí wọ́n fi ra epo sínú mọ́tò, pé pẹ̀lú ògùn tìtọ́ náà tó bá di ní ọdún tó ń bọ̀, àwọn ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Tá a bá wo Ramadan lecture yìí, ẹni pé ó bọ́ sí pàjáwìrì, kò ń ṣe nǹkan tá a lérò ti tẹ́lẹ̀. A máa dúpẹ́ lọ́wọ́ àwọn olórí wa tí wọ́n jẹ́ ọ̀gá wa nílé iṣẹ́ Miliki bíbà àwọn gbogbo. Agọ́ọ̀sì tiẹ̀ ti sọ fún mi pé ìyá Cairo fọkànbalẹ̀, ó lọ Mẹ́kà. Bàbá wa Senator Musliudeen ọba níkòrò, àwọn náà ṣe dáadáa fún wa. Ìyálọ́jà general, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mélòó la fẹ́ dúpẹ́ fún? Àmọ́ ẹ jù yí lọ, ẹ má má bínú bàbá, wọn ní ká fún yín ní owó náà. Àmọ́ àwa táwa náà ń ṣe ètò, àwa náà wà rò láàrin ara wa pé àwọn entourage tó tẹ̀lé àwọn ṣé ó wà, àwọn náà máa arrange kankan fún wọn lọ́wọ́ ọ̀rọ̀ ara wa. Ẹ jù yí lọ, ẹ má má bínú. Ẹ jù yí lọ, ẹ má má bínú. A ní ẹ jù yí lọ, ẹ má má bínú. Ẹ jù yí lọ, ẹ má má bínú. Kí màmá wa Àwẹ̀ní oníwákà kí wọ́n wá kọrin fún wa pápá. Chairman lè sọ̀rọ̀ bọ́lá tó bọ̀ bá wa lọ́rẹ̀ mi gbogbo wọn. Ìyá Cairo Foundation in conjunction with Miliki 101.3 FM, a máa fún àwọn òkú ní ìwọ̀nba package tó wà lẹ̀ pẹ̀lú 5,000 naira. Ẹ má bínú, kó kéré torí àwa náà kọ́ lọ́wọ́ ọba ni. Ẹ jọ̀wọ́ pé tá a bá ti register tó jẹ́ pé a ti wà bí, ẹ jẹ́ ká jáde. Àwọn kan wà tó já sí wọ́n dàgbà bọ́ wọn lórí ọ̀fẹ́ àti wá bí, àmọ́ a ti jẹ́ kó yé wọn pé bẹ́ẹ̀rù wọn ṣe máa dọ́dọ̀ wọn àtowó wọn à send ẹ̀ sí wọn. Àwa tá a bá wà ń bí, ẹ jọ̀ọ́ jẹ́ ká jáde. Yálà dárúkọ yín àbá dárúkọ yín, ẹ jẹ́ ká máa bọ̀ ń tà torí tọ́lọ́ ń tà lọ́dún wa Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n á fi àsìkò yìí kí Alhaji and Alhaja Adélakùn. Àwọn èèyàn pọ̀ tá a máa kí o, orí ẹ̀ la máa kí wọn lórí sàrí ṣe kókó. Ọdọọdún ló máa ń dá sétò sàrí ṣe kókó. Tẹ́ ẹ bá wo gift tó wà ní gbogbo ohun tó kù ta ní iléeṣẹ́ wa rè, á ní gift mọ́. Léyìí tó já sí pé tí Ramadan bá ń tán gan, àtúnṣe máa ń nílẹ̀ tá a máa ń fún àwọn èèyàn. Àmọ́ ohun tó kù tá a níra kó jáde wà lá ibi rọ́bùlì kábà. A máa dúpẹ́ bọ́lá ṣe ṣe wá lọ́dún yìí, torí bá a ṣe wà lọ́dún tó kọjá kọ́ la wà lọ́dún yìí. Àtúbọ̀ kó bá a tún ṣe wà lọ́dún yìí kọ́ la ṣe wà lọ́dún tó ń bọ̀. Ọdún tó ń bọ̀ dùn jù báyìí lọ. Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ́ wá, ayọ̀ lẹ fi lé sí, ayọ̀ náà lẹ máa bá ní lágbára lọ. Ikú òjijì ò ní pa yín. Ẹ̀yin ẹ má ìlọ, ẹ ti ń lọ ni, ẹ má ti lọ yín okó la ní kẹ jáde. Ẹ àwọn bàbá wa náà ló máa ṣàdúrà. Ẹ má lọ, ẹ̀yin okó ẹ bọ́ta, ẹ jẹ́ ká fún wọn lójú yín kẹ́ ẹ tún máa láwọn àyànda yànnà pé fi lélẹ̀. Ẹ wà láì ẹ nífẹ̀ẹ́ wa la ṣe dìde, torí pé àsìkò yìí kò ṣàsìkò tó yẹ kóbìnrin wà Ramadan lecture. Ó yẹ ká ti padà sílé, ká lọ ṣe kí ni, ká lọ fún àwọn ọkọ wa ní oúnjẹ. Kó gbàládùra pé ẹ̀mí rí gbé sọnù bí ó ṣe bí ọmọ bìjà ìkó fọyà kọ. Mélòó làwa ta wà ń ta? Àwa 10 la fẹ́ fún. Àwọn méjì tẹ̀ ti wà nílẹ̀ tó sì ń bí, ó máa kà wọ́n mẹ́jọ. Ẹ a lè fún àwọn mẹ́wẹ̀ẹ̀wá náà tó bá wà ń ta. Ọlọ́run bá wa ṣe, bàbá wa Jùmọ̀lé ń gbọ́ ní wọ́n bá wa dá sí i. Àá fún àwọn tó kù tó sì ń bí léyìí tó já sí pé wọ́n ti pè, wọ́n dẹ̀ ti register. Bàbá wa tó máa wá bá wa ṣe lè Mọ̀lánà Ṣéwù Àgbáyádé, bàbá mi tó gbé yín dìde wà bọ̀. Mọ̀lánà Ṣéwù Yá Jamiu, ẹ máa bọ̀. Albagdadi, ẹ máa bọ̀. Ṣéwù Yá Jamiu, ẹ máa bọ̀. Torí tọ́lọ́mùtà lọ́dọ̀ ọmọ fún ọmọ sọ́lọ́ lọ́wọ́ lọ́sẹ̀, ẹ máa bọ̀. Ó yẹ bàbá mi kọ́ àwọn pákéjì yẹn máa bọ̀ ń ta báyìí. Ohun tá a fẹ́ fún yìí ó kéré, kò tó ṣòro ẹ̀dá. A máa fi ṣe ẹ̀dùn gbà, má bínú pé a pè yẹn jẹ́ wa. Ẹ kò wù yín kọ́kọ́ yín lọ, àsìkò tó lọ́lọ́run mú wọn kúrò nílẹ̀. Yìí wọ́n yóò mí tù, Ọlọ́run ọba tó palẹ̀ òun náà ló máa ń jinlẹ̀. Ó ti wá mú wọn lọ báyìí, Ọlọ́run adẹ̀lẹ̀ fẹ́ ní rí. Bisimilayi kúlùwàlá, bisimilayi rahman rahim, kúlùwàlá ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Amen. Mo ṣàdúrà náà fún bàbá mi, kọ́lọ́ bá fọ̀rọ̀ bá mi, Alhaji Muhyiddin Ọlákúnlé.
Wọ́n gbìyànjú láti lè ṣe wélé. Akínyìn o, akínyìn o. Ọba tí ó ní yóò ní fi ilẹ̀ láéláé. Wọlé ànábì Muhammad. Ohun tí Ọlọ́run fẹ́ ká máa ṣe leléyìí. A ṣe kàmá àsánà Allahu ilayk. Bí Ọlọ́run bá kẹ́ ìwọ náà kẹ́yàn. Èyí tí wọ́n wá ṣe yìí, Ọlọ́run dákun, abẹ Ọlọ́run, gbogbo ibi tí wọ́n ti mú, ọlọ́mọdé ohun tó ń bẹ̀ o. Iléeṣẹ́ Miliki, ọlọ́mọdé ó bàjẹ́ o.
Ètò wa tí a ṣe, Ọlọ́run bá àlùbáríkà sí. Tí ó bá fi dọdún tó ń bọ̀, Ọlọ́run tó bá wa lékún oore, lékún dùnú, lékún fọkànbalẹ̀ wọlé àdúgbò Muhammad. Gbogbo ẹ̀yin ìyá wa tí ẹ wá bọ́ síta yìí, mo bẹ̀ Ọlọ́run fún yín, ẹ̀ nípa padà síbú wọlé ànábì mọ́. Ọlọ́run bá wa dúró tì í. Ọlọ́run ní dúró tì opó, Ọlọ́run bá wa dúró tì yín o. Ọlọ́run ní fara ní wọlé ànábì Muhammad. Ìjà ilá hawla wala quwwata. Inna atayna, bismillahir Rahmanir rahim, inna atayna kal-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka wala hawla wala quwwata. Ìyá Cairo, ṣé ká máa ẹ̀hẹ́n? Ó yá, ìyá Cairo, ẹ̀ wọ̀ wá. Kọ́lọ́kú wọlá àwọn ẹni Ọlọ́run tí wọ́n wà níkàlẹ̀, bàbá àgbà somi síyè, bàbá wa Al-Baghdadi, tó ká gbogbo àwọn àlùfáà, kọ́lọ́run wọlá wọn, kọ́lọ́run wọlá bí wọ́n ti tọrọ, Ọlọ́run jẹ́ ká gba àwọn gbà, Ọlọ́run kò fi wá lọ́kàn balẹ̀. La hawla wala quwwata. Ilé iṣẹ́ yìí, Ọlọ́run tó máa ga sí, tó máa ga sí, tó máa ga sí. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀, ẹ̀ ní bàbá tó jẹ́ o. Ọlọ́run bá gbé àánú fún yín. Bàbá wa tí Ọlọ́run fi tọ́lọ́run fi àyè yìí tó fi kẹ́, Ọlọ́run bá jẹ́ ojú náà o, yóò mọ̀ pọ̀ sí, tó máa ní bíráṣì sí. Wọlé Ànábì wa Muhammad. Ìjà ìlà wala wala quwwata illa billah. Ìyá Káyọ̀ tó yá àsìkò, ó yá, ó yá, ó yá, ó yá. Aláàjì wa Bàrúwá, ọmọ Èkó, wọ́n láwọn wọ́n ti fún wọn three plot tẹ́lẹ̀, wọ́n tún wá fún wọn plot sí. Allahu Akbar. Ah, bàbá yẹn ní mọ̀lẹ́ra o. Aláàjì wa Bàrúwá, ẹ̀ ní mọ̀lẹ́ra. A ṣe wá fáńdà kọ̀ọ̀kan àlìyà, a ṣe méje, ẹ̀ ní wálẹ̀ láéláé kí ẹ tó fún.
Àmẹ́fà ẹ̀hẹ́, ó sì ń lọ báyìí. Ah, ìtókù yìí. Ká kó fún wọn kọ́ lọ pín láàrin ara wọn, mẹ́jọ ló kù.
Ẹni tó bá ṣe ọmọ láti ọ̀lọ́wọ́ tó sì ní òṣèlú pariwo pariwo ó ní bàbá. Àwọn òṣèré àbàtà mẹ́tọ̀ sí ọdún ló kọrí òṣèlú rere. Báyìí ló bí ọmọdé aláwọ̀ ní àdúgbò. Àwọn aláṣọ yàtọ̀ ṣe ní kò sẹ́ni gbogbo kò sẹ́ni gbogbo. Òbí àti kábíyèsí lọ́wọ́ gbogbo ìyàtọ̀ mùsùlùmí ní àwọn aláàpẹ̀rẹ̀ ní mùsùlùmí. Kò sẹ́ni tó yí wà á. Ẹni mùsùlùmí bá bẹ̀rẹ̀ ní Adéwìnbí ó yà sí ní ó yà ó yà sí ó yà sí ó yà sí ó yà ṣèbí ní àpò. Alága ìwẹ̀dá ìwẹ̀dá bàbá mi ìwẹ̀dá bàbá mi tí wọ́n ní aláwẹ̀ aláwẹ̀ aláwẹ̀. Ọmọ ẹ̀dá bá ní ìyàwó ọmọ ẹ̀dá bá ní ìyàwó.
Ẹni Ọlọ́run kẹ́kọ̀ọ́ ẹ̀ ṣe kò ní. Ẹni Ọlọ́run kẹ́kọ̀ọ́ ẹ̀ ṣe kò. Ọlọ́run dákun. Ọlọ́run dákun. Ẹni Ọlọ́run kẹ́kọ̀ọ́ ẹ̀ ṣe kò. Ẹni Ọlọ́run kẹ́kọ̀ọ́ ẹ̀ ṣe kò. Ọdún àbí ó ní ṣe kí àwọn ọdún mẹ́ta tó sọ pé tí ẹni ò bá ṣe pẹ̀lú bá òun ti tẹ́lẹ̀ bí ọ̀rọ̀ tó ṣe àdúgbò àrà tó kú ìdílé ẹ̀ṣẹ̀ pẹ̀lú bá. Ọmọ àríwá nínú ìwé ìgbà kò sí ọ̀rọ̀ tuntun. Ọmọ balẹ̀kùn kò fẹ́ káwá gbàgbé balẹ̀kùn. Gbèsè àti ìdí alábàtẹ̀ ikú kì í kẹta lóòrùn gbogbo pátápátá ní mo kí. Ẹ̀ṣẹ̀ mo dúpẹ́. Mọ̀lẹ́lẹ́ tó ń bá ọmọdé yìí kò ní fẹ́ ẹ̀dá kò gbé ọ̀rọ̀ àti ní àwọn ẹ̀yẹ ẹ̀jẹ̀ ká sọ wípé ẹ̀jẹ̀ ká sọ wípé. Ìgbàgbọ́ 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 mi kò lójú mọ́ mi lára dáwọ́ jẹ́ ìwà rẹ̀. Alájẹ́ rẹ̀ ẹ̀ṣẹ̀ pẹ̀lú mẹ́. Wọ́n lè lé. Ó sọ pé Ọlọ́run sábà lọ́lá. Ọlọ́run sábà lọ́lá. Òní máa ń rí ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá dúró. Òní máa ń rí iṣẹ́ rẹ̀. Ọlọ́run láti láti. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìwà ṣe yàrá. Òní káyọ̀ ní ìrìn tọ́lọ́run òjò. Ó yá ẹ̀jẹ̀. Ó yá ẹ̀jẹ̀ fún bàbá. Ó yá ẹ̀jẹ̀ fún bàbá. Ó yá ẹ̀jẹ̀ fún bàbá. Òní káyọ̀ ní ìrìn tọ́lọ́run òjò. Ó yá ìjọ fi hàn fún bàbá. Ó yá ìjọ fi hàn fún bàbá. Bóyá ni wọ́n sọ wípé ẹbí òkú.